Ti Akéde, kò ṣe wípé Akéde ò ní nǹkan tó lè sọ nípa bàbá Àjàní Bello, bọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí Akéde jẹ́, tí èèyàn bá ti ṣaláìsí àbí tó papòdà, èèyàn máa ń fún lọ́wọ́ ẹ̀. But wọ́n á rí wípé àwọn mùsùlùmí kan, wọ́n fẹ́ jẹ́ kí etí bàbá yìí gbọ́rọ̀, but èmi ò wá ní sọ̀rọ̀ sókù, but nǹkan tèmi rí nígbà tí wọ́n sin bàbá lèmi fẹ́ sọ. Lára nǹkan tá lè sọ ni pé èèyàn gbọ́dọ̀ máa fẹnu àbùkù bá ibi tó ti wá. Nígbà tí wọ́n sin bàbá yìí, mo wo fídíò, mo náfààní láti wo fídíò, mo rí ọ̀pá àṣẹ ọba aládé mẹ́ta. Kó jẹ́ má jẹ́ ọba gọ́sẹ̀, kó jẹ́ wípé má bí balẹ̀, at least àṣírí ìdánimọ̀ ọba ilẹ̀ Yorùbá ń bẹ̀ tó jẹ́ ọ̀pá àṣẹ mẹ́ta. Mo wo gbogbo crowd yẹn, mi ò rí anything àbí any symbol tó wá láti Mẹ́kà pé ọ̀kan gbòógì aṣojú wa nílẹ̀ Yorùbá yìí ó ṣaláìsí. Mi ò rí any sign of recognition pé wọ́n wá.
Ìyẹn ni jù.
But ibi tí bàbá yìí ń gbógun tì ní ọjọ́ ayé wọn, wọ́n sì send ọ̀pá àṣẹ mẹ́ta.
Ẹ̀sìn lẹ́ ń bẹ láyé, ẹ̀sìn lẹ́ jọba. Kí lẹ wá jọba lé lórí? Èmi ọmọ mi ọmọ tẹ́ ẹ jọba lé lórí gbà náà. Ẹ jọba ẹ láṣẹ.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ Akéde, mo fẹ́ jẹ́ kẹ́ tó wá lọ wo fídíò yẹn, kẹ́ wá gbé sí dèdè làkàyè. Bá bá ń bá rí ẹ̀, ibi tó tún wá sin bàbá sí, pẹ̀lú bí bàbá ṣe gbé Islam lárugẹ, ó yẹ káwọn ará Mẹ́kà kọ́ tulẹ̀ fún ilẹ̀ Mẹ́kà. Bọ̀ ibi tí bàbá ń gbógun tì, ilẹ̀ Yorùbá tí bàbá ń gbógun tì lọ́jọ́ ayé wọn, lọ́ tún wá sin bàbá sí.
Mo bá yẹn ṣe èèyàn rí ẹ̀gbọ́n tí mo wí ní abápẹ́ta lórí ẹ̀ pé mi ni Yorùbá yẹn ṣe èèyàn rí. Mo ní àṣà kan wà tí Yorùbá máa lò, ẹ mo ń fi hàn ẹ̀yin náà ń bíbà yìí lé ní. Ẹ dákun, bí Yorùbá ọba sọ̀rọ̀, wọn ní bá ń bá ń jà.
Bíi kákúkọ́.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ṣe wí nu?
Bẹ́ẹ̀ni.
Bá ń bá ń jà.
Bíi kákúkọ́.
Lókè lọ́dọ̀ ti wa nílẹ̀ Haúsá lọ́hùn, bẹ́ẹ̀ à ń bá ń jà, ẹnìkan ó kú fẹ́nìkan ni o.
Mo wọ́n dàbí bíjà yẹn máa ṣe rí, bíjà yẹn máa ṣe rí ní láàrin bàbá àtàwọn alálẹ̀, àwọn tẹ́lẹ̀dùnmáà kọ́kọ́ dá sílẹ̀ Yorùbá. Mo wọ́n dà ilẹ̀ yẹn nítorí ibi téèyàn ti jẹ, téèyàn ti mu, tó wá kú sí, tó wá sí síbẹ̀, tó wá tún tako bẹ̀ẹ́ nígbà tó wà láyé.
Àbí mo sọ fún ẹ lọ́yọ̀ọ́ àná àbí ìjẹta kan?
Bẹ́ẹ̀ni sà, ìjẹta.
Mo sọ fún ẹ lọ́yọ̀ọ́, mo lọ bá kú láti ẹjọ́ yẹn tí ìjọba.
Wọ́n ní fọ́ tí sọ̀rọ̀.
Ẹ̀yin afọbajẹ́dà, gbogbo wọn dìde nàró. Mo ní ẹ̀yin Abú lẹ́yìn wọ̀nyí, èèyàn Abú ṣé ifá ò tí sọ̀rọ̀ láti ẹjọ́? Àbí bí 40 èèyàn apply páwọn fẹ́ jọba, ẹ wàá rẹ́rìí ifá ọ̀dà kọ ẹnìkankan ní gbogbo wọn. Ẹ ìgbẹ́ yìí kó fádànù kẹjá sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa.
Ẹ̀yin akéde, ẹ̀yin tẹ́ jẹ́ ti Akéde, ẹgbẹ́ sí dèdè làkàyè.
Ìyá ìbòjúmu.
Àwọn tó wá jẹ́ kí Akéde jáde fọ́rọ̀ yìí, òun làwọn tó lọ ń comment sí fídíò tèmi ti ṣe ní May last year, 2023. Ìgbà tí bàbá Àjàní Bello ń bú àwọn afọbajẹ Ọ̀yọ́ pé ẹ̀yin afọbajẹ Ọ̀yọ́, èèyàn bú lẹ́yìn wọ̀nyí, ẹ̀yin ò sọ anything. Ó dàbí algorithm TikTok ṣẹ̀ṣẹ̀ gbé dọ́dọ̀ wọn ni wọ́n á bẹnu àbùkù bá Akéde. Wọn kẹ̀ mọ̀ wípé Akéde tòró kọlù. Àwọn tó mọ Akéde mọ̀ wípé Akéde ò kàn déédéé sọ̀rọ̀. Akéde máa ń ní, ó máa ń require ìlàkàyè. Àwọn tó bá ní ìlàkàyè ló lè gbọ́ ọ̀rọ̀ tí Akéde ń sọ. Ẹ jẹ́ wọ́n máa ka comment kí wọ́n máa fún wọn lésì. Ọ̀rọ̀ máa bọ́. Ẹnì sọ wípé, "You dey laugh abi? You go still cry. Make you live long as baba." Pé kí n pray pé make I live long. Sister tó comment yìí, èmi ò gbàdúrà kí n wá máa ba ilẹ̀ Yorùbá láàmú, kí wá sọ pé mo fẹ́ pẹ́ lórí ibẹ̀. Ó tí o ó pè Akéde kí n wà ní 30, 40 years, kí n gbé ilẹ̀ Yorùbá, kí n mọ̀ wípé meanwhile, gbogbo ìgbà tẹ́mi wà nílẹ̀ Yorùbá yìí, mo fi gbogbo nǹkan tí mo jẹ́ láàyè, mo fi gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ. Ó pè mí kí n lọ that time ju kí n wà ní 100 years kí wọ́n máa tako ilẹ̀ Yorùbá. Gbèsè dèdè làkàyè. So ibẹ̀ mo ti fún àti ilé sí. Ẹni wọ́n sọ wípé, "How dare you talk to a man of God like that?" Ta ni Akéde? Me I be man of Shaitan. Nǹkan tó yẹ pé wọ́n ti fi ìwé brainwash àwọn èèyàn kan. Ta ló ń ṣáà ń ṣe èèyàn Ọlọ́run? Nítorí pé wọ́n ti proclaim ara wọn àti èèyàn Ọlọ́run.
Lẹ́yìn náà ṣe ń gbà ẹ̀yin wá, ẹ̀yin tẹ́ wá ń gbọ́ wá jẹ́ èèyàn àṣetánì tó fẹ́ táwọn fẹ́ jẹ́ èèyàn Ọlọ́run tó fẹ́ pè é padà wá sí ẹgbẹ́ sí dèdè làkàyè.
Wọ́n ti fìwé ṣe.
Wọ́n ti fìwé báyẹ̀ lómi jẹ́. Ẹlòmí wa ní pàmò bá rí ẹ̀ mẹ́ta ní fẹ́ kà. Ẹni wá sọ wípé akéde òní wọ 2025. Mo wá wọ́ndà wípé ṣé wèrè eléyìí ni àsàrà ìlú tó ń pààyàn ni, àbí ìwọ ló máa dìtámì ẹni tó máa wọ 2025 àbílẹ̀ tó ní wọ̀? Pẹ̀lẹ́ o, ìwọ ju sáyé, ìwọ má kú mọ́. Torí ẹlòmíà kọ́ táìpù, ó máa mú keypad ẹ̀ báyìí, tó bá ti fẹ́ bẹ̀ sí níta, ó máa dàbí pé ó ń gbàgbé memory ẹ̀ sílé àbí ó fi àtẹ́lẹsẹ̀ kó tó táìpù ni. Ó dàbẹ̀ ẹlòmíà ò mọ akéde. Akéde deep. Mo lè máa ka gbogbo message tí majority ṣẹ̀ṣẹ̀ comment sórí fídíò yìí kí n máa fún ilé sí pé àwọn ará ilé yín gọ́sẹ̀ máa pè sí family mi ti pé ẹni tó lọ bẹ́ sí i ó deep ọ̀n bẹ́ sí o. Ó fídíò tẹ́mi ṣe, bàbá fúnra rẹ̀ wà láyé, èmi ò sọ̀rọ̀ lẹ́yìn ọlọ́rọ̀ tó wá ké bóyá mo ẹ̀ṣẹ̀ ṣe fídíò yẹn sí ọmọ náà pé àgbà tí bàbá kú tọ́ ló fún ẹ lọ́rọ̀. Pèmí ti ṣe nígbà tí bàbá wà láyé. Òótọ́ ọ̀rọ̀ kẹ̀lá kéde máa sọ. Àwọn tẹ́ pé ilé Ọlọ́run tó lè sòótọ́, ó kà wá táwa sọ̀tọ̀ o. Ìgbà tẹ́ bá pe ẹni tó lè sọ̀tọ̀ lẹ́yìn Ọlọ́run, àwa táwa sọ ìtọ́ jọ kí ọ̀rọ̀ wo ló máa túlò fún wa? Ọ̀rẹ́ Ọlọ́run la máa gbà wá. Ẹ̀ ní làákàyè. Bí ẹlòmíì wà orí ẹ̀kọ́ rí ẹgẹ̀dì ẹgẹ̀dì ní bá gbọ́n Bàdágìrì, èsì kankan bẹ́ẹ̀, èsì nàdá. Ẹlòmíì gbogbo ọpọlọ yẹ kó fi rónù, o ti kó sínú alukurani, gbogbo alukurani tí bá ń rónù. Èèyàn Ọlọ́run ó ti èmi èèyàn àṣetọ́nì.
Wọn ló máa ń dẹ́yàn lọ́wọ́.
Àṣetọ́nì tó mu tọ́nìkì á ní ẹ̀mí làákàyè. Ẹ lọ bẹ́sà akéde, ó dàbí ẹ̀mọ̀wé ẹ̀mẹ́tẹ́ bá bá ó ṣe ṣe kí algorithm TikTok ṣẹ̀ṣẹ̀ gbé akéde wá bá yín ni ló ṣe ṣe ń kàyéfì. Àwọn tó jẹ́ àáfà olórí yín, wọ́n mọ ẹni tí akéde jẹ́. Òótọ́ làwọn máa sọ. Èmi ṣòro bẹ́ẹ̀ sí ah dípò èmi fúnra mi, mi ò mọ̀, mo deep ju challenger deep lọ. Sóyè ẹgbàá ilé yẹn lọ máa mú mi sí. Tẹ bá kẹ̀tù sọ anyhow, you go collect anyhow. Ọ̀rọ̀ ni, kò sí jàánú ẹ̀. Èmi ti pọ́n bàbá lé gẹ́gẹ́ bí ipò ìtọ́ wà presently, wọ́n ti wà nípò ìtọ́ bọ̀. Ẹ má jẹ́ kí bàbá kọfí tí wọ́n gbọ́rọ̀, torí mo ti pọ́n wọn lé àti gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí mo jẹ́. Bọ̀tẹ́ bá ní ká máa bẹ̀ sí ní máa tún palẹ̀, bàbá yóò ṣe kọ́kọ́ sílẹ̀ Yorùbá. Reality lè fẹ́ gbọ́ gàgàgbà tó gbogbo ministry wọn, wọ́n fi ń tako ilẹ̀ Yorùbá ni. But akéde òtún níwò yẹn gẹ́gẹ́ bí pé everybody ló sì máa kú lọ́jọ́ kan. Ó pè mí o, kémi tú ilẹ̀ Yorùbá ṣe kólúwa ẹ̀kú wẹ́rẹ́jẹ́ ju kẹ́mi olúwa ẹ̀gùn.
Ẹ̀yin afọbajẹ ilẹ̀ Yorùbá.
Kó wá ba gbogbo ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin afọbajẹ́ lu ilẹ̀ Yorùbá, èèyàn bú lẹ́yìn wọ̀nwọ̀n yẹn má wà ń bẹ̀ tó yà kọ́ ní sọ.
Ọkẹ́ gbà pàṣẹ débẹ̀, wọ́n gbà.
Ẹ àwòrè kó máa jẹ nímọ̀ rẹ.
Nímọ̀ rere.
Ta lọ́lọ́run ẹ̀gbọ́n, ta lọ́lọ́run ìkúùkù ni. Àwòrè ni kó máa jẹ nímọ̀ rẹ, àbí báwo ni ta lọ́lọ́run ṣe sọ?
Bẹ́ẹ̀ lọ́yẹ̀ sọ.
Ẹ̀gbọ́n ta lọ́lọ́run kúùkù ni wàhálà ẹ̀.
Àwọn oore ti lọ báyìí o, káwọn àwo tó kù.
Akéde, ẹlòmíì sọ wípé akéde máa ẹ, you will cry. Ó yẹ burú wá fún mi lábẹ́rẹ́ àbí wá nà mí pankẹ́rẹ́. Ẹlòmíì àkọ́ sọ̀rọ̀ báyìí àbí pé ẹ the best thing tó lè produce pẹ̀lú brain ẹ̀, òun ló máa sọ yẹn. Kò kẹ́ni tó bá máa sọ jáde báyìí, kò ní anything. Ẹ̀yin tí akéde, ó dàbọ̀ jàre.